Ṣé tí a tó ń bá bẹ̀rẹ̀ láàrin?
Lagos. Àmín, àmín, jazakumullah.
Kò nídìí mọ́, kò nídìí mọ́. Ana ti wọlé.
Hello, ẹ máa lọ síwájú, kọ́ lọ síwájú, kọ́ lọ park síwájú. Ọwọ́ òun lọ. Ẹ káwọn, ẹ máa lọ síwájú, ẹ lọ síwájú.
Àwọn alẹ́sìn náà.
Ìwọ máa gbé fún ẹ̀ka lọ́wọ́ yìí.
Ìgbà náà gbogbo ẹ̀wọ̀n wà. Ní kọjá 10 days nísìnyí, ọwọ́ kàlẹ́ndà ti yẹ. Báwo ni ìgbà tí mi ò ọkọ̀ tí ṣe àbṣírù lọ́sọ̀? Then kí ni ìtumọ̀ àbṣírù tí wọ́n sọ? Ṣé ìwà tí wọ́n á dá kalẹ̀ nìyẹn ni?
Kò lọ live. Gbogbo àgbà lọ. Gbà ẹ̀ bẹ́ẹ̀ lè báyìí. Ó ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ yẹn o.
Now. Rotate, rotate. Right. Okay.
Lọ síwájú, lọ síwájú, lọ síwájú.
Òun ṣe lọ direct direct.
Sọ.
Wọ́n ní kó máa fídíò.
Ẹ lè máa ṣe báyẹn ṣe.
Okay. Hmm? Irọ́, wọ́n ní mọ́mí style ní kó máa gbé ọ.
Ó náà wọ́n náà ti lọ sókè o.
Ok. Ẹni tó ṣe nǹkan ọmọ àti àwọn
Wọ́n jẹ́ ní ó pè àkọ́ àbí? Ọ̀gbọ́n ní ó pè ó wà. Wọ́n jẹ́ ní ó pè àkọ́.
Màá lọ bá wọn bẹ̀ wọ́n padà.
Iṣẹ́ wọn.
Alhamdulillah.
Assalamu alaikum warahmatullahi.
Ẹkú rẹ̀ náà, ẹlẹ́ Ọlọ́run tó sọ yín débi láyọ̀ pẹ̀lú alhamdulilayi, yóò tó sọ yín débi pẹ̀lú alhamdulilayi. Gbogbo àtẹwà ń lọ rẹ̀ náà. Ẹ káwọn.
Wọ́n ní adá ọpẹ́ fún Ọlọ́run bá wa.
Ládàá sọ̀látù rẹ̀ kó bá wà láyé ànábì àti àwọn sọ̀hábà àti àwọn tí wọ́n bá tẹ̀lé ìlànà òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam títí yóò fi máa di ọjọ́ ìgbéǹde àkìyàmù. Orúkọ tèmi ní Abdulhakeem Abdulhakeem tí àwọn èèyàn máa ń pè ní Kutubi.
Kutubi, Kutubi nù ṣe Abdulhakeem Kutubi onítìrà.
So mo jẹ́ kan nínú àwọn ọ̀rẹ́ tímọ́tímọ́ tí ọmọ ìyá wa Fadilatu Sheikh Usman bin Asaba bin Salman bin Abdulaziz bin Ali alayhi rahmatullah. Ọlọ́run sábà kẹ́yìn.
Àmín.
Ọlọ́run sì máa wà kẹ́yìn. Ọlọ́run sì máa wà kẹ́yìn. Gbogbo àwa tí a wá jọ jẹ́ ọ̀rẹ́ náà ní àjọ kópa níbi ìrìnàjò yìí. Nínú àwọn tí a jọ ń jọ rẹ̀ fún afá, àwọn náà ni àwọn ṣáàbù Sharif ibn Suraqa Abul Miqdad.
Sharif
ibn Suraqa Abul Miqdad.
Abu Abu Miqdad.
Abul Miqdad. Àwọn là ń pè ní Sha'iru Salafiyyin.
Shairu Salafiyyin, masha Allah.
Àwọn sábà sọ̀rọ̀ sọ̀rọ̀. Bákan náà àwọn Ustaz Ahmad Ajílété, ara àwọn tá a jọ ń jọ rẹ̀ tí a jọ kọ́ra wa káàkiri
Ẹ̀yin mẹ́ta àbí ẹ̀yin mẹ́rin tẹ̀lé.
Àti
Àbáyé. Mo máa ń rí dáadáa.
Àti àbáyé náà, wọ́n pa ní Abdul
Abdul Aziz, masha Allah.
Àwọn ìjókòó máa ń sábà pa wá pọ̀ dáadáa.
Azakumullah.
Débi pé a máa ń sunlé ara wa.
Bẹ́ẹ̀ni.
Àlè lọ́jọ́ mẹ́ta lé ara wa.
Mo ti sọ fún bàbá.
Àlè bá ti wọra tó nà. So jáde pé bí kílé yìí ṣe jẹ́ ẹ̀dùn ọkàn fáwọn bàbá tó ló fẹ́ kò gbẹnu wá ní. A sọ pé bí ó fẹ́ dùn wá ju àwọn bàbá gan lọ. Àwọn sì rò pé àlè fi ipò àfáà lọ́dọ̀ tí wọ́n wé tiwa. Àmọ́ lápá wa ti bá sábà ara wa, àlè ṣe ká má sọ̀rọ̀ ara wa. Kódà yóò kọ̀ ọ̀la, èmi ò sí Nàìjíríà, bọ̀dọ̀ àwọn táwọn wà nílé, àwọn mẹ́ta yìí wọ́n sì jọ sí conference call. Táwọn mọ̀ pé akérò mọ̀kálábà táwọn jọ wà Ọ̀dọ̀ àwọn sáàbù wa yìí ni àáfàá lọ láti lọ rí pàdé àlejò.
Allahu Akbar. Òkè tó lọ rẹ̀ tí wọ́n lọ
tí wọ́n lọ ni wọ́n padà lọ sílé oníṣẹ̀lẹ̀ṣẹlẹ̀. So kó tó di páàpẹ̀ wọ́n kò áwọ̀ èkú wá sí palẹ̀ mọ́ kù ilé àáfàá làwọn kọ́ dá mísà padà sí náà. So bí gbogbo wa ti bára wa bá ti ń bára wa ṣe nìyẹn. So kí ló Àtúníyàwó mẹ́ta náà.
Àtúníyàwó mẹ́ta náà.
So ó jẹ́ nǹkan tó bà wá lọ́kàn jẹ́, ó sì jẹ́ nǹkan tó bà wá nínú jẹ́. So a sì bẹ̀rẹ̀ wa subhanahu wa ta'ala, Ọlọ́run mọ́sà bá wa dí fún yín, kó bá wa dí fún yín láyé, kó bá wa dí fún yín lọ́gbìn àlùkìyámà. Èèyàn ní nírú ọmọ tí ó dàbí alálùmọ̀ yìí, subhanallah, kí o wá gbàdúrà kiri ilé yóò ṣẹlẹ̀. Wallahi khasara ńlá ni, khasara ńlá ni. Bá a ṣe ń rò pé khasara ni, wallahi bẹ́ẹ̀ náà la tún rí pé àwọn tó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìpín tọ́lọ́run wo bá tó báyìí, tó bá tó bá míì, inú wa náà lè dùn. Tọ́lọ́run bá sì hàn wá pé tóun tó lè ṣe tóun ò bá ṣe léèrè, gbogbo àlámọ̀ sọ pé Ọlọ́run dákun, eléyìí náà ni ọ ṣe, eléyìí náà ni ọ ṣe. Àwọn bàbá wa, ẹ dákun torí Ọlọ́run, ẹ ti gbà tá a bá yín yìí, inú wa dùn, ẹ̀ka bá yín dáadáa. Ọlọ́run lè ba ìmánì náà jẹ́, Ọlọ́run lè ba ìmánì náà jẹ́. Kódà àwa tá a jọ́ rẹ̀ nígbà tá à ń gbúrò pé Ọlọ́run lẹ́yìn gbà tán ní wọ́n á jẹ́ wá sí fáwa náà.
Fẹ́yìn náà.
Ìgbà tí bàbá gan bá wá sí wá lè tètè gbà, bó làánú wa ní tètè wọlé.
Gbà. Bẹ́ẹ̀ni.
Àmọ́ yà àwọn nǹkan míì tá ti kọ tán táwọn ṣẹ̀ mọ̀ pé wá pé ìtẹ̀mọ̀ tí ń kọ yìí ṣàṣejù tí ò ti máa wọ̀ ọ́. Bí sì ṣe ń ká wa lára òun ní fa tí kálukú wá sí sáà ń sọ ẹlòmíì ò sọ ẹlòmíì nígbà tó ní àwọn ẹ̀ tó ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀, ó kàn borí kiri, ó kàn bu ẹkún ní sẹ́kún nígbà tó wà fẹ́ kún lọ fẹ́ sun kí lọ́ọ́ rí tán Òun ò gbèrò ẹkún, ó débẹ̀ tán ni òun mọ tí ń ṣe wọn.
kámẹ́rà sí. Bẹ́ẹ̀ni.
Ṣe bí kí ní ti bá kálukú wa ló bá aláàbò àwa ṣe báwọ̀ ọ̀rẹ́ nìkan gan ló bá ní àgbà táwa rí pé gbogbo àlùmọ̀ gan-an.
Títí dé Republic of Benin. Títí dé Republic of Benin.
Òṣèré bẹ́ẹ̀. Mo wà ní gúrùpù wọn kan, wọ́n kiri Multaqal Ulama, àwọn àfáà Benin Republic, àwọn ni wọ́n wà So lórí gúrùpù yẹn, nígbà tí mo ibi sábà Comment mẹ́ púpọ̀ tẹ́lẹ̀.
Benin Republic.
Àwọn gbà tí mo rí tó ráwọn àfáà ńláńlá ló wà mẹ́ tí mo á tán bẹ̀rẹ̀ ọ̀rọ̀ àlámà yìí, ni wọ́n kí wọ́n rẹ̀ pé ẹ ṣeun o, àlámà yóò sì sí lórí gúrúùpù yìí, àṣé ọwọ́jà àlámà yìí náà tún dé gbogbo bẹ̀ náà. Wọ́n dákun nígbà máa gbà wọ́n lẹ́rú o, wọ́n dákun sábà gbà wọ́n lẹ́rú o, wọ́n gbà wọ́n lẹ́rú. Gbogbo àlùmọ̀ ló sunkún, ọ̀la gbogbo àlùmọ̀ ló sunkún.
Kò gbọ́ Ọlọ́run lọ́wọ́ ọ̀rọ̀ yìí lójú ọlá lójú lọ́wọ́ dúró tì yín, lọ́wọ́ ní dáhùn láàmú, lọ́wọ́ ṣètọ́jú àwọn ọmọ rẹ̀.
Àmín, àmín, àmín. Ẹ ṣé màmá o, àmín bẹ́ẹ̀ gbà wá, ẹ ṣé wá, ẹ ṣé wá, ọmọ ìṣẹ́yìn lẹ́sọ̀. Eléyìí ó túmọ̀ sí pé agbọ́dọ̀ Ọlọ́run wa, torí pé àwọn àlùfáà ńláńlá míì náà ti lọ rí tá a máa ti bọ̀ tán orí wọn. Bí kálukú ti fi kí ó ròyìn àlámọ̀ yìí, tó ń fi wá ròyìn rẹ̀, tó ń fàgbékalẹ̀ ròyìn rẹ̀. Àfáà kan ti wáyé bọ́kàrí báwọn táwọn èèyàn fi wẹ́ ròyìn náà. Tó pé àwọn ọ̀tá Islam wọ́n bá kọ kinní kan, òní ò fún wọn lésì tí màá ń gbẹ́ nígbà tí ó ṣe díẹ̀ báyìí, wàláhì orí ìdàkudà rẹ̀. Àwọn àfáà padà kó tíra rẹ̀ kó lóye pé àwọn ọmọ kí àwọn ògbọ́dọ̀ dé bá gbélé yìí mọ́. Àfáà ńlá ńlá sì ni àti wọ́tá rẹ̀ ní òdáhùn. Báyà gbọ́n yìí bá fi mọ̀ jagun, inú wọn ní dùn kó wá dọ̀la kó tó wá mọ́ fi mọ́ ni tó mọ́ tako Islam. Ọlọ́run lè ti wá mọ orúkọ bá kó pé èyí tàbí wá ṣàtìwọ̀tán rẹ̀ báyìí, á jà tètè mú ọ lọ. Wọ́n bá dálì kí á mọ àwọn èèyàn rẹ tí wọ́n sunkún rẹ̀, á jọ mú yẹn pàdé padà. Ọlọ́run ṣàjà pàdé. Torí yóò wù wá pé káwá àtàlẹ́ àlùmọ̀ yìí ká tó jọ pàdé lálì kí á mọ̀. Yóò wù wá ká jọ pàdé ní ọgbà àlìjẹ́ náà. Kódà ká ló tún rọrùn pé a tún lè máa fi kéwú sí bá àti fi kéwú ṣe láyé yìí. Ó wù wá ká tó fi kéwú máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ nínú ọgbà àlìjẹ́ náà. Torí pé nínú tó so ìjọ rẹ̀ wa pọ̀, kò sí nǹkan méjì wà láì kéwú rẹ̀. Wàláì kò sí nǹkan méjì. Nínú tá a fà sí bọ́ ń sọ fún wa kí gbogbo tọ́lọ́wọ́ bá ṣe fáwọn yìí kò sẹ́yìn bàbá o. Wàláì àbí bẹ́ẹ̀ kọ́, gbogbo wa làfà ló sọ fún. Ọmọ mi kan bẹ abúlé Abbas láǹpẹ̀, èmi ò tètè discover, àfà ló kọ́ discover ọmọ náà. Àwọn amúsà àwọn ní kí wọ́n jọ mọ́ múra wọn sẹ́gbẹ̀ẹ́, wọn jọ máa sọ̀rọ̀ Musa bàbá àtọmọ ilé jọ mọ́ ẹ̀jẹ̀ ìjọ bàbá kẹ́kọ̀ọ́ lọ kí ló dé tẹ̀ ìmọ̀ bá lágbára bá ọmọ yìí sọ̀rọ̀ ìjọ ọmọ ọdún 7 àmì ìgbẹ́ kankan rẹ̀ wọ́n sẹ́yìn hákùrá wọn àbá irọ́ ti gbọ́ wọn làwọn máa ń bá sọ àwọn yóò bá sọ wá ní táwọn sọ kìíní kan fún mi wọ́n ṣe pàtàn iṣẹ́ táwọn bàbá ṣe lórí àwọn nìyẹn. Ìjọ tán ṣe fáwọn ìkà làwọn ṣe bí wọ́n ṣe ń jọ náà. Ibi ìgbà tó gun Iraki ṣẹlẹ̀ àkàrà kó wọn lọ lára àtàn tá a fà pa fún wa nù. Ibi wọn wá gbé sátáláìtì wọn ní káwọn máa wò gbogbo nǹkan sọ nù ròyìn Lárúbáwá káwọn máa tú sí Yorùbá. Pé kútùbà Jímọ̀ tó bá tún ṣe ní haram, wọ́n tún máa ní káwọn máa lọ rí gbọ́ káwọn tún máa tú sí Yorùbá. Nígbà tó dà àwọn kan abẹ́rẹ́ kí sátáláìtì ló tiẹ̀ jóná, kí rédíò ló tiẹ̀ bàjẹ́, àwọn ṣe bí kà ní bàbá ń ṣe ni gbogbo àlàwọn padà lánàá yìí lónìí o. Ibi ọ̀rọ̀ tí ń bọ̀ àwọn bàbá wa tí wọ́n jókòó yìí, àmọ́ lórí o, Ọlọ́run bá san ilé sùn lórí, Ọlọ́run sì bá wa rọ yín lójú. Ọlọ́run ti ní abá ìmánì yìí, Ọlọ́run lè bá ìmánì náà jẹ́. Ọlọ́run bá wa ṣàlékún dáadáa, Ọlọ́run bá ṣàlékún ọlá, Ọlọ́run bá ṣàlékún ọlá. Gbogbo orú orí tẹ wá ti ń rò pé ọmọ ilé náà ń jẹ irú èrè báyìí lára rẹ̀, pẹ̀lú ògo Ọlọ́run ẹ jẹ, ẹ jẹ láyé bí ẹ sì jẹ́ jọ gbé dànù kìí. Àwọn ọmọ tá a fà fílẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ọbọ̀ jẹ jẹ̀lé wọn. Nǹkan rí wọn náà, ìdùnnú wọn, ayọ̀ wọn, Ọlọ́run ojú sojú ẹ̀mí kò ní jẹ́ yìnyín láti mọ̀ sí gbogbo dáadáa wọn, ojú yìí náà láti mọ̀ sí pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Oṣù ìjà ẹkú ìfaradà, ọlọ́sàdárí pẹ̀lú dáadáa. Jazakumullahu khairan wa barakallahu fikum. Jazakumullahu
Jazakumullahu khairan.
Àmín.
Kókó yín.
Àmín.
Ọba tó mú yín délẹ̀ yìí, wọn kọ́ wa yín dání kókó wa yín dá yín padà sí ibi tí ẹnì kọ̀ọ̀kan ti wá pẹ̀lú dáadáa.
Àmín.
Wọ́n mọ̀ yẹ ẹsẹ̀ yín kúrò lójú ọ̀nà nígbà òkú ìlú àṣẹ yìí. Ìgbà tí ẹ gbà lérò ní dáadáa, Ọlọ́run sábà yín ṣe.
Àmín.
Ọlọ́run tó lọ ìmọ̀ náà kọ́ ọwọ́ pòfẹ́sọ̀ mi yìí ni orí pé àfáà wa Pòfẹ́sọ̀ Bákí
Jabal Balaga.
Jabal Balaga. Gbogbo ọlọ́run àlẹ́ mọ̀ nǹkan báyìí bá wọn bá múná ọlọ́rọ̀ láǹtà rẹ̀.
Jabal Balaga ó hàn wálé wọn.
Ká ṣiṣẹ́ lára wa púpọ̀. Lọ́wọ́ sì bá ó sì lọ́dọ̀ Ọlọ́run. Kókó wọn wọn.
Àfáà sọ ti láńtà tẹ́yìn náà wọ́n sì báwọn náà.
Wọ́n sọ ti láńtà náà.
Fọ ẹyin ẹ̀. Aláwọ̀ máa ń fọ ẹyin láńtà, wọ́n mọ̀ mọ̀ fọ.
Wọ́n mọ̀ mọ̀ fọ ẹyin láńtà.
Wọ́n tún ara mi pẹ̀lú àtúntò lọ́dẹ́ bá rẹ̀ yìí. Gbogbo ẹ̀ làbá sọ fún wa.
Wọ́n gbé àwọn tíra bàbà bàbà tó kó dé láti Libya, ẹ máa lọ sí tẹ̀lẹ́kẹ́sù rẹ̀ wá. Ọ àjọkọ̀ bẹ́ẹ̀ lọ́sẹ̀ kan lọ sí tẹ̀lẹ́kẹ́sù rẹ̀ wá. Jabal Balaga àbí sọ̀rọ̀ bá.
Ẹ̀yà kún lọ. Ṣé ẹ̀ ń padà sí kò lálẹ́ yàrá?
Wíwá ta wá, wíwá ta wá farọ́ bàbá rẹ̀, àtẹ́jú rárá.
Alhamdulillah.
Àtẹ́jú rárá. Wíwá ta wá lónìí, àkànwọ́ kọ́ wá pa mú ìyàwó rẹ̀. Tó bá dọ̀la sí láwọn mítìn ta rò pa fẹ́ jókòó pẹ̀lú Ẹ̀ àti ìyẹn kí wọ́n gbà wá láwọn ọmọ kan.
Pẹ̀lú bàbá.
Ìwà àkájú. Àkájú. Àwọn bàbá àgbàlagbà náà máa ń pòwe. Ẹni tí bàbá bá kú, bàbá ló kú. Àwa wá fi ìṣe àdúrà náà sọ pé tọmọ bá tó kú náà, ọmọ náà ní kú. So àánú ò gbọdọ̀ kájú lọ, abẹ́ fara mọ́ bàbá dáadáa pẹ̀lú ìgbọ̀nà.
Ara wa sá.
Àmín, àmín.
Ẹ bá ń kí wọn.
Ẹ jẹ́ kí ẹnìkan náà tún sọ̀rọ̀ nínú ẹ̀yìn ẹnìkan kẹ́nìkan náà.
Ọlọ́run jẹ́ pé fún mi.
Ó kọ yín àfà.
Ma'ruf.
Ẹ Ma'ruf, mo máa rí ọ púpọ̀ lórí kiri.
Ẹ̀yàkùn wa jazakumullahu khairan. Ọlọ́run jẹ́ kí a rí pẹ̀lú ìdáadáa.
Ẹ̀yàkùn.
Eléyìí tó ṣẹlẹ̀ yìí, gẹ́gẹ́ bí àdéhùn Ọlọ́run wa tí Ọlọ́run máa dá wa wò, ara àdánwò náà ni. Àmọ́ tádánwò náà bá dé, kì í ṣe gbogbo ẹ̀ náà ni ó lè ní ìfaradà rẹ̀ àbí Ọlọ́run bá. Eléyìí tí ẹ ṣe sùúrù lórí àdánwò tí Ọlọ́run fi kan ló mọ̀ yìí, àbí Ọlọ́run wa kọ́lọ́n kó san yín lẹ́san rẹ̀, kó fi àlùjánnà kó fi san yín lẹ́san rẹ̀. Àwọn mashayikh tí àwọn àfà tí àjọ wà, mo sọ fún àwọn ọmọ akẹgbẹ́ mi àtàwọn ọ̀rẹ́ mi pé ó àwo mọ àlálùmọ̀ yìí tó bí a ṣe rí nígbà tí wọ́n kú tán. Àwọn kan tá a rí ó ṣe wá lè mọ̀, wallahi, wallahi. Ọlọ́run sì ní ibi tí àfà ti ń bọ̀. Ọlọ́run mọ̀ táwọn wa náà ṣe síwájú Ọlọ́run wa tí Ọlọ́run fi lu àfà ní sábàbí. Nígbà táfà ṣàìsí, gbogbo àfà, mo fẹ́ lè ní gbogbo àfà ilẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀.
Wallahi.
Àti Súfì àti Sálàfí.
Wallahi, wallahi. Kódà ní ta fẹ́ ṣe, ta fẹ́ lọ sin àfà, ẹlòmíì ti kú ní alẹ́ ọjọ́ tí wọ́n kú gangan.
tó kọ̀la
Tọ́mọ̀ pé ọ̀la gbọ́ torí àwa sọ pé aago 9.
Bẹ́ẹ̀ni, wọ́n ní ìyá àwọn ará lọ́rin, àwọn ará náà lè wá aago 9 bó láti fẹ́ ṣe.
Àwọn ti kú láti bí alẹ́ Tuesday.
Wọ́n ti kú.
Kódà ẹlòmíì nínú àwọn tí wọ́n yìí gbé tòsí, bóyá àwọn tó wà ní Ìbàdàn àbí àwọn tó wà ní l'Ékòó náà àbí ní kàràkàrà Èkó tó yẹ kó sì jìnnà wọ́n mọ̀ lóbi 3 hours. Ẹlòmíì ti lẹ́yìn fájìlì báyìí, ẹlòmíì ti kú, ó kò lè. Àwọn tí wọ́n á rí náà, àwọn tó jẹ́ àwọn tó yẹ pé àwọn àgbàfà ilẹ̀ Yorùbá náà ni wọ́n, gbogbo wọn ṣe fà náà. Ní tí àwọn tẹ́ ta kọ́ lẹ́nu ẹ̀yìn àgbàlagbà, òun náà ni wípé tá a bá ń rí táwọn èèyàn ń ṣe fànà, àwọn fànà àti àtìrọ̀, àwọn tí wọ́n ń sọ dáadáa nípa èèyàn, tafsir ni àbẹ̀lẹ̀ wọn bá kọ́ lọ́n kọ́ mọ́ṣá ṣe àlùjánnà nísìnyí fún àfa, kó ṣe kó nísìnyí fún wọn, kó wá fi àlùjánnà kó fi san wọ́n lẹ́san wọn. Àwọn afa tí a jọ wá, lóòótọ́ kì í ṣàwà tí wọ́n dá ọkọ̀ nìkan. Àwọn ìmáàmù tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ mi, ìmọ̀ bí àwọn prof, wọ́n mọ̀, àwọn ní ṣífì mọ́mù Ìwó Òsìn. Wọ́n náà ṣe gbọ́ ẹ̀fà àmọ́ pé wọ́n ti ń bọ̀ gan. Àwọn dókítà wa, Dr. Salome, àwọn wà bí. Jazakallahu khairan.
Àwọn tí ń wá dáadáa.
Alhamdulillah. Àtàwọn mashayikh ní àwọn tí táwa náà bá àárín wọn wájú, a sì ń kẹ́kọ̀ọ́ ní ọ̀dọ̀ wọn. Kọ́lọ̀ kí ó sọ ní kálukú ní ẹ̀sìn olóore.
Sheikh Imam Kọ̀rọ̀dín.
Bẹ́ẹ̀ ni, Imam Komorudeen.
Dr. Kọ̀rọ̀.
Dr. Kọ̀rọ̀.
Dr. Kọ̀rọ̀, bẹ́ẹ̀ ni, Dr. Kọ̀rọ̀.
Dr.
Bẹ́ẹ̀ ni, wọ́n wà Wọ́n wà ní
Méjèèjì, méjèèjì.
Ó náà fojú pamọ́ sí.
Ah, nígbà tí ó bá ti pọ̀ báyìí.
Àwọn náà wà lẹ́yìn.
Ok.
Dr. Jamia.
Ok. Ṣé Kọ̀mọ̀dín?
Àwọn tí kí ní ẹ̀.
Ok, bẹ́ẹ̀ ni.
Ibẹ̀ ó ṣókùnkùn gbà náà nígbà tí ẹ sára wọn lè má rí. So torí ẹ̀ kì í ṣe pé nǹkan míì, Al-Muhami, bẹ́ẹ̀ ni. Lórí ọ̀rọ̀ yìí gan, à ń ṣe àwọn ètò kan pẹ̀lú ògo gẹ́gẹ́ bí àwọn Sheikh Kutubi ti sọ pé tó bá di ọ̀la insha Allah. So a ní àwọn ọ̀rọ̀ kan tí a fẹ́ sọ fún Àwọn barrister tí wọ́n wà ní ìdí ọ̀rọ̀ ìtajọ́ ṣe committee, àwọn náà tún tẹ̀lé wa.
Mo ti jíṣẹ́ yín.
Tó jẹ́ lọ́ọ̀yà, bẹ́ẹ̀ ni, Barrister Ahmed Adétọ́lá.
Nínú àwọn tó ṣàǹfààní lára àlẹ́ àlùmọ̀ yìí púpọ̀.
Wallahi, wallahi.
Kódà ojú ọ̀nà náà ti ń sọ fún mi nísìnyí.
Aláwọn lọ wá sí kan lánàá, wọ́n ní tẹ̀fútùfù wàá dáká á nígbà táwọn kọ́kọ́ gbọ́ láyé, àwọn gbọ́ lẹ́yìn Alájà Àbùtó alayhi rahmatullah. A ní pé bọ̀tà àwọn wàá gbọ́ àlàyé rẹ̀ ẹnu àlàlùmọ̀ yìí làwọn ti gbọ́. Ọlọ́run sábà wà kẹ́ wọn sábà wà. Àwọn ilé ìta bá gbọ́ gbà míì bá ti ń sunkún àlàlùmọ̀ yìí jáde láyé, bá ti wá gbọ́ lórí àkàn tó bú sẹ́mi díẹ̀ bí ọlọ́ àmọ̀ tó dúpẹ́ gbogbo ilé yìí náà, àwọn tó kù tí ó máa ṣe láǹfààní.
Láti Èkó. Bẹ́ẹ̀.
Àwọn ọmọ tí wọ́n lọ́ṣẹ́ wà ní ọmọ kí wọ́n ní àwọn ọmọ kí ó sábà ó ṣe dà
tí a bá kọ.
Ọlọ́run ti ní kó yanjú dáadáa.
Ọmọ kí wọ́n ní.
Ndé ndé ah ndé.
Sáwọn.
Ọmọ kí ó tún yanjú ní tọkàn wa tó yẹ a ní confidence lórí rẹ̀ pẹ̀lú ògbọ́n Ọlọ́run.
Ó ti ṣe masters.
Ó ṣe magistrate lọ́wọ́ báyìí, ṣe masters lọ́wọ́, ó sì jáde fàmìwíyà kí ó sì yé abá ní ọmọ kọ́ ní bó ti dùn ọ̀nà pẹ̀lú ògbọ́n Ọlọ́run yóò ẹ̀sìn bá lálùmọ̀ yìí ń kọ́ ni Ọlọ́run bá bá àṣà náà irú wọn wá pọ̀ bẹ́ẹ̀ tálálùmọ̀ yìí ti tó jẹ́ ìgbé tó ti wù. Àdúgbò fọlọ́run wa, gbogbo ọ̀nà téèyàn fi kó àkórun làlùmọ̀ yóò fi kó àkórun. Ẹgbẹ́ kéèyàn mọ́ fọmọ́lẹ̀, àdúgbò lọ́dọ̀ Ọlọ́run. Kéèyàn wa máa ń fọmọ kéwúlẹ̀, kódà bó ti kọ́ ọmọ kéwú ẹyọ kan yíò náà kò sí tí ò lè dì. Àdúgbò Ọlọ́run dákun má bà dáadáa yìí jẹ́. Ọlọ́run sábà wà kí àfa yìí nìkan ṣe máa ń dùn wá pé ẹnu páwọn èèyàn tiẹ̀ fẹ́ sọ lọ sọ́bọ̀ tán sì ń fi ìmọ̀ máa fi kálukú òrí mọ̀ nìyọkù àtọ̀rẹ́ àtọ̀tá, kódà àtẹni tí àtẹni lálùmọ̀ yìí gan ti fi mọ̀ gàmọ́sà bákan bákan, wọ́n yìí yanjú pé ó ṣe ànímọ̀ o. Ẹnìkan bẹ tí wọ́n sọ̀rọ̀ lórí àlálùmọ̀ yìí ní tí ìfẹ́ sọ̀rọ̀ wọn àmì sọ́fì àdìrìbò náà sábà à ń pè wọ́n ní Dr. Ahmad Saheed Arufai. Àwọn àbá náà lè mọ̀ wọn ń bẹ lẹ́kọ̀ọ́. Inú táwa mọ̀ wọn tó ní àwọn àfáà tá a dàgbà sí lọ́wọ́, tá a dàgbà mọ́ kátìrà wọn ni. Táwọn yẹn bá láǹkà tíra lòdùdù àwọn sàlàfí yìí lẹ́kọ́ láti bẹ̀rẹ̀ lódù àwọn tá a kọ́kọ́ fi bẹ̀rẹ̀ lọ ìjọ tá a bẹ̀rẹ̀ jọ náà lọ. Ẹ̀yin táwa mọ̀ wọ́n mọ̀ ni pé àwọn èyí gbà fún yẹn bọ̀rọ̀ kó mọ kí ó ẹ̀ka àwọn wa sọ pé yẹn kan mọ kí ó àìrọ̀ wọn ò ti bá kú, wọn ti bá fa kan gbà. Ẹ̀yin tá fojú Sheikh Ahmad Yahya Al-Fulani tá fojú wọn rí nígbà wà wà yìí kí ó lọ́wọ́ àlè gbàgbé. Ẹ̀yin tá ìfẹ́ tá kọ mọ́ ni tá fojú àwọn ẹlòmíì náà tún rí náà tó bá dà bá ta wà náà gbọ́dọ̀ tó dárúkọ àwọn kan tó gbọ́ ẹ̀ náà la àríké. Àmọ́ ṣe nígbà tí wọ́n wàá sọ lórí àlálùmọ̀ yìí, wọ́n wá wò pé àbẹ́lòmíì ní sọ̀rọ̀ yìí. Kódà mo padà kọ́mẹ̀ntì pé jazakumullahu khairan Dr. Ahmad Saheed, lọ́dí bàbá àwọn àtàwọn àwọn àwọn àtàwọn kọ́mẹ̀ntì yìí. Àwọn ní àlálùmọ̀ yìí táwọn ń bí yìí, kéwú náà yé tí ó mọ kéwú náà tààrà. Wọ́n tún wá sọ pé kò sínú àwọn táwọn èèyàn ń tì síwájú o, wọ́n kàn lórí láwọn professor, àwọn doctor, àwọn ẹni eléyìí, àwọn ò tiẹ̀ rò kó gba masters media ẹja sọ pé kódà kò ní degree. Àdúgbò lọ́dọ̀ Ọlọ́run. Àmọ́ Ọlọ́run ọba kí àlálùmọ̀ yìí débi pé táwọn dókítà bá ń sọ̀rọ̀ mímọ́, àlálùmọ̀ yìí náà lè ní contribution. Àwọn náà wá padà sọ́nú ọ̀rọ̀ wọn máa àbáyé gbà fún yẹn àpọ́n ti sọnù. Ẹ̀yin náà kú mọ̀ kémi sábà sọ pé èèyàn mọ̀ kí wàá mọ̀ ọ́n níta mọ̀ yín mọ̀ náà nù. Àmọ́ èyí eléyìí mọ̀ wà láàánú lọ́dọ̀ Ọlọ́run. Yìí náà wá ń jẹ́ sálábù fáwọn àtàǹjọ́ rẹ̀ náà pé àwọn dúpẹ́ fọlọ́. Dr. Abubakar Idris, àwọn náà bá mọ àwọn náà, wọ́n mọ̀ pé tó máa ń sọ̀rọ̀ ìmọ̀ ìmọ̀ jókòó sí wọn lára. Táwọn náà ti ń fìmọ̀ ròyìn àlànà ìmọ̀. Bàbá náà jẹ̀dí ìbí dhikr ájì eléyìí tí mo lọ yìí tí mo tó dé, ó ní tíra kan. Torí àlànà yìí mo ti wá dá ọgbọ́n kan pé àjọ ara wa lè mọ̀ tí n bá dé àti tí wàá dé báyìí. Nígbà 2022 tájọ ṣe hajj, afárá tíra sí A'lam Nubala, ó wá jẹ́ tàkíkù Bashar Awad. Èmi ò wá ríra nuska kan tó kù nù. Ìwà wọn fi tíra wọn lámi lójú pé ìtòhun nínú tó ìtẹ́mi wá nílé láwọn pé ń padà táwọn ọjọ́ kan èmi náà rí ti Bashar Awad. Ìwà ríra. Ìgbà tó wá di lọ́dún yìí, mo wá rí tíra Tarikh Madinati Salam Al-Khatib al-Baghdadi, ó wá jẹ́ tàkíkù Bashar Awad. Ó ti dá ọlọ́ọ̀tí mọ́ àlànà yìí báyìí. Ìgbà tí ó wá di, ó bá yẹ pé nuska kan náà ni wọ́n ní àmì ara rẹ̀ ọ̀kan. Ẹrù mi wá pọ̀, mo wá kọ́ sẹ́ńdà àwọn kan wálé, mo wá yọ mọ̀kọ́ dímọ̀ tíra nìkan rẹ̀ èyí ti kà yóò dáadáa kí n tó kó mọ́ká. Nítorí tí n bá délé tó bá dúró wá kí mi pé mo kú lé o, yóò nígbà gbà pé tọ̀ mo ti ra tíra ilé yìí o, tàkíkù Bashar Awad sí mi nǹkan mọ́ ju àwọn nǹkan tí mo ti kà ń bẹ kémi náà lè fi láàfáà lójú padà àti tí wàá dé báyìí. Kí ni à ń fi dùn ún náà ni pé gbogbo wa ò rí ọ̀rọ̀ ìmọ̀, ọ̀rọ̀ hikma Ààrí yọ kúrò nínú ìtàn ìgbésí ayé Ọlọ́run. Àmọ́ yóò rà lórí àmọ́ yóò rà Ọlọ́run sábà wa kẹ́ ọ. Allahumma ighfir lahu warhamhu wa'fu anhu wa'afihi wa akrim nuzulahu wa wasi' mudkhalahu wa naqqi min adh-dhunubi wal khataaya bil ma'i wath-thalji wal barad kama yunqqa ath-thawbu al-abyad min ad-danas.
Dókítà kọ̀rọ̀ bóyá kẹ́lí wà lọ́dọ̀ rẹ̀. Jazakallahu khair. Bismillahir Rahmanir Rahim. Allahumma salli ala Muhammad wa sallim. Ẹ káàbọ̀ o, ẹ káàbọ̀ láti Èkó, ẹ kú rìn. Ọlọ́run tó sọ yín débí pẹ̀lú alhamdulilayi. Ọlọ́run bá a sọ yín padà sí Èkó náà pẹ̀lú alhamdulilayi. Nítorí wọ́n ń pè ní ọmọ ìyá gangan òun ni ẹ display pẹ̀lú àfáà Al-Almai. Ọmọ ìyá gangan lẹ display. Ọlọ́run ó san kálukú yín lẹ́san dáadáa. Ọlọ́run wà níbi àfihàn yìí gbà. Ọlọ́run jẹ́ tó jìnnà síra wọn. Bàbá rẹ̀ yìí, Ọlọ́run yóò bá rọ wọn lójú. Abá ìmánì lára wọn, abá ìmánì lára wọn. Àwọn tó kù, Ọlọ́run dákun yóò mọ́ wọn lọ́wọ́. Ẹ̀rí àfáà tó yẹ wọ́n jókòó lẹ́gbẹ̀ẹ́ mi, àjọ ṣe kékeré lọ́dọ̀ Sheikh Adam àti bàbá wa Mudirul Markaz. Gbogbo wa jọ ṣe kékeré bẹ́ẹ̀ àti jọ jáde náà. So alhamdulillah, nígbà tí Professor Akorede tàjọ wá bí ní ìjẹta, torí ọlọ́jà mi pé ìmọ̀ máa ń lè ní wá bí báyìí bá rẹ̀ fẹ́ náà wà lọ́kọ̀ọ́. Akorede ní ẹnu ẹ̀yìn tó náà ń ṣe fún ọmọ yìí pé ọmọ yìí kéwú wà lára rẹ̀, ládàbí wà lára rẹ̀, ẹ̀kọ́ wà lára rẹ̀. Ó wá lò pẹ̀lú bàbá tó bí lọ́mọ. Bàbá tó bí lọ́mọ ni kẹ́yìn tó dé, wọ́n fi gbogbo àwọn tí àkàn hàn mí. Wọ́n ní ọmọ rẹ̀ ló rẹ̀ eléyìí wà, ó ní ká máa fi ṣe tẹ̀síìrì. Kò yọ pé tẹ̀síìrì àwọn oníkìní ni pé ó ní ká máa fi yìí ṣe tẹ̀síìrì, ká máa lo eléyìí ní kìnní, ká máa lò yìí. So ọ̀rọ̀ ọmọ náà ó ya gbogbo èèyàn lẹ́nu. Níbi wáàsí mi tí mo sí lórí social media níjẹta bíjẹrin, Sheikh Adam rahimahullah gbàtọ́ fi ṣaláìsí. So àwọn èèyàn ń gbé jànáza wọn láti Kẹjà dágége, èrò kan airport, àwọn èèyàn sì ti dágége ibi tí èrò pọ̀ dé. Gẹ́gẹ́ bí lábáwá máa ti ń ròyìn, la ursilanna ilayka junudan awwaluhum indi wa akhiruhum indak. So àwọn èèyàn tí ì tán ní airport, àwọn èèyàn sì wà lágége. Kò lè yà wá lẹ́nu fún Sheikh Adam rahimahullah pé àwọn èèyàn pọ̀ ní jànáza wọn báwọn. Sheikh Kamal Al-Adabi rahimahullah àti àwọn náà ṣaláìsí níbi jànáza wọn, ẹ rò pé kò sẹ́ni kankan mọ́ ńlọrin ni, kò lè yà wá lẹ́nu fún wọn. Sheikh Murtada Abdulsalam rahimahullah, bàbá bá kíní wò, kò lè yà wá lẹ́nu fáwọn yìí nítorí pé kíni ẹni tó ti lò 70 years lórí dáwà wà nù wọn, ẹni tó ti lò 60 years, ẹni tó ti lò 50 years. Bọ̀tẹ́ ẹlòmíì náà wà tó lò bá wọn o, táàrí atharu kọ̀bùlù ba'da wàfáàtì. Bọ̀tẹ́ àwọn táàrí tá a sì ń ro kan pé Ọlọ́run gbà wọ́n lẹ́rú. Ẹ àwa dírù àti ràhásọ́ọ̀tì àti àwọn ti wà ńlẹ̀ tẹ́lẹ̀. À ń kọ́ ọmọ ní kéwàá ṣe tàlífà àti wáàsí fún 50, 60 years. Bọ̀tẹ́ ọmọ tí wà yìí rò kó tí ì pé 50, kò wọ 40. Ẹni tí ò wá 40 ní ọmúrù, ọdún mélòó ló fẹ́ ní níbi dáwà? Ẹyọ ọmúrù kò níbi dáwà, ọdún mélòó ló fẹ́ níbi dáwà? Kó wá ní irú kọ̀búlù báwọn. Ọ̀rọ̀ rẹ̀ ṣe déédéé ọ̀rọ̀ Ibn Taymiyyah rahimahullah tí wọ́n fi sẹ́wọ̀n tí wọ́n jẹ níyà. Ó ní alhakamu baynana wa baynakum yawm al-janaza. Pé ṣé èmi lẹ́rù pé mo wà ní kíní táwọn àfáà tán súnmọ́ ọba náà ní pé tí bàbá yìí bá fi lè kú sẹ́wọ̀n, wọ́n fẹ́ tọ́pù ìjọba rẹ̀. Ó sì ti fẹ́ rí náà. Gbogbo òlú kò ní sẹ́kùn ẹnì kankan nù lé mọ́. Àwọn tó wà níbí ní nǹkan ò bá wá tó bá yẹ kó bá rọrùn rẹ̀. So min alamatil wilaya nù. So kìí ṣe wàlíyù láìlẹ́ni tí ó máa ranjú, tí ó kó tẹ̀sùbá sọ́rùn, tí ó kó láǹtà sọ́wọ́, tí ó sọ pé kí nǹkan máa ṣe nísìnyí tí ó sì máa ṣe. Àwa alùsùnà wal jamaa àwọn ò ní yìí lọ́wọ́.
Yẹ hàn máa ṣe yóò sì máa ṣe ọ̀hún. Àwọn ṣàdúrà àṣẹ ìsúnù lóṣùnù ní tọ́lọ́mùbá ní oṣù wà lílà ìlàmù. Ibi tó máa yìí ti wá jáde nì náà lẹ́yìn náà bá wọn. Sẹ́yìn náà ti wẹnu ọkọ ẹ ti wẹnu lẹ̀ ti wẹnu ọkọ. Ibi tó ti jáde nì kò wá babẹ̀ jẹ́, kò babẹ̀ jẹ́, ó lo ládàbí, ó lo ládàbí púpọ̀, ó lo ládàbí táwa náà tá a jẹ́ aṣáájú yín rò pé ní à ń lò kọ́lọ́hún sì gbà lọ́wọ́ wa. Kí làwa ń lò? Gẹ́gẹ́ bí aṣáájú mi Professor Akóredé ti sọ, àwa ń rí i pé ní níta bá lọ́dọ̀ àwọn bàbá àgbàlagbà, wọ́n gbìyànjú, wọ́n try bí a ṣe lágbára mọ́. Àmọ́ àwa lè sọ pé nítorí pé àwọn ni wọ́n bí wa, àwọn ni wọ́n rí wa, ká wá rí àkíyèsí, ká má wá kíyèsí. Àmọ́ tá a bá wá kíyèsí, a wá ṣe bí Lukumanu ti ń ṣe. Kálukú yin mímọ̀ Lukumanu, kálukú yin hekima rẹ̀, kálukú yin òṣùlùbù rẹ̀. So àwa ní àwọn challenges lọ́dọ̀ àwọn àfọ tó jẹ́ pé àwọn ni wọ́n pọ̀ jù. So ó wá mú kó jẹ́ pé ní ó fẹ́ mú dáwà wa ní opposite. Àwa sì máa sọ fún wọn, àtèmi àtàwọn aṣáájú mi Akóredé, Aláró, Ẹlẹ́ṣin, gbogbo àwọn aṣáájú mi pé ṣé ẹ rí gbogbo àwọn àbúrò wa tẹ́yìn ń sọ yìí pé ní ẹ wàhábíyà ọmọ ká wàláhì ìwọ̀n ìsọmọ kọ́mọ dáwà wa ìkan náà ni, kankan náà làjọ ń pèsè pèsè, àwọn kan ní oṣù lóògùn ni. Gbogbo àwọn bàbá wa tí wọ́n wà ń lọrin, alhamdulilayi, pẹ́ ń rí ìkọjú kẹ́lẹ́ yìí yóò sì dọ́dọ̀ wọn. Kò sí ẹni tó lè pè wá lọ́mọ búnú gbogbo wọn. Bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá wa Ìmáàmù Fúlàní, ẹ̀ bá ń ṣe ṣéwù ni àwa máa ń ṣe ṣéwù. Bẹ̀rẹ̀ látòrí wọn, èmi àtàwọn yòókù mi àlè déwájú bàbá báyìí wọ́n wá pè wá lọ́mọ bú. Wàláhí láàzì. Kí ló dé? Àlò ládàbí pẹ̀lú wọn, àlò ìtẹríba àti àpọ́nlé pẹ̀lú wọn, àwọn náà sì gbà lọ́dọ̀ wa. Tí bàbá bá ní àwọn sì wá sí máa ní ṣe ní 1992 tá a bẹ̀rẹ̀ kí tí gbogbo wa ń lọ ìgbèríko tá a ń lọ gbogbo ẹ̀, wọn kọ̀ fún wa. Wọ́n rí i pé ní àfẹ́ ṣiṣẹ́ ni, ó lè yàtọ̀ sí ní tá a bá ń lẹ̀ tá a lò. Tíṣẹ́ wa dámọ̀ ti kọ́ sínú mọ́ wọn sọ pé takọ̀lídùn jàìlíyà lọ fẹ́ mú ni àbí àdínú nàṣíyà àbí tàwùjí dáwà tí gbogbo kìíní yìí ó wà nú ẹ̀. Tẹ́ wá ń sọ pé ní àmú ẹ̀sùn tuntun dé, wàláhì àmú ẹ̀sùn tuntun dé. Bí wàá sí mi tí mo ṣe ń jẹta, ẹ lọ wọnú tíra Sheikh Adam rahimahullah, ẹ máa wá yọ Ibnu Taymiya, Muhammad Abdul Wahab, Ibnu Qayyim al-Jawzi. Ní ọmọ kan inú ẹ̀yin ọmọ tẹ́ ẹ sẹ́ ń ṣe research nísìn, ẹ lọ fi ṣe báṣù ọba rẹ kẹtẹ àti wàbíyà wàbíyà. Ṣé wàá dámọ̀ lo wàbíyà? Ó lo Ibnu Taymiya, ó lo Ibnu Qayyim, ó sì yìn wọn. Ibi tí ò bá ní lọ pẹ̀lú wọn ló sọ pé ah, ń lọ pẹ̀lú wọn bí eléyìí. Ibi ọ̀pọ̀lọpọ̀ ló ti wá lọ pẹ̀lú wọn. Ìkankan náà làjọ ń wí. So ẹ̀yin ọmọ ìyá mi, nasiha mi fún yín ni pé ẹ dákun, ẹ já sọ uslubul wa'az, ẹ já sọ alhikmatu fil wa'az, gẹ́gẹ́ bí ọ̀rẹ́ yín yìí bóun sì sọ tí gbogbo ayé wá ń yìn. Gbogbo wá sí rẹ̀ mí tẹ́ ẹsẹ̀ ń post ní sìmọ́sẹ̀ rí ni òmí èyàn ó rí, èyàn ó sì máa sunkún. Èmi ò yẹn ó rí, èyàn ó rò pé màláìka kò ti sọ fún ọ pé ọ̀ní pẹ́ kú fa ọ̀ tètè sọ eléyìí. Wàláì. So ẹ jẹ́ á lo òṣùlùbù rẹ̀. Wáàsí mi lè gbóná lára, ó lè gbóná, especially tó bá jáde ibi tí ò yẹ kó ti jáde, especially èmi, walilahi alhamd, ọjọ́ orí ń gbalẹ̀ díẹ̀díẹ̀ náà lọ́wọ́ tiwa náà. Torí Ìlọrin yìí, mo máa ń sọ, mo sọ ní ìwò, mo kò síbi tí n ti lè sọ, Ìlọrin ní kíblatu dín fún gbogbo ilẹ̀ Yorùbá. Ẹni tó bá fẹ́ sábòsí, tó bá fẹ́ ṣe kéèta ni ó sọ pé Ìlọrin yìí ṣe kíblatu dín fún gbogbo ilẹ̀ Yorùbá. Ìlọrin ni qiblatul ilm, qiblatul ilm, Markaz Agége ni. Ilẹ̀ Yorùbá mò ń sọ o, ilẹ̀ Yorùbá mò ń sọ o, Markaz Agége ni. Ètò púpọ̀ Markaz, wallahi azim, Markaz Agége ni bil qasam. Ẹni tó bá ní kìí ṣe Markaz Agége fún gbogbo ilẹ̀ Yorùbá o, fún gbogbo ilẹ̀ Yorùbá, kó múrú rẹ̀ wá láti 1947, 50, 60, 70, ká tó lé Markaz bá Àwọn dàkátìrà ṣẹ̀ṣẹ̀ ń jáde lọ́dọ̀ wa ní 1980, 1980 àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ ń jáde àti pàráfísà 1980. Tọ̀bí àtẹ̀mí ìgbóná ọ̀la wà fún mi, kò sí fún Akóredé àti Aláró. Tí n bá rí nǹkan kan tí mo pè ní Qiblatul Ilm tí ò lọ pẹ̀lú nǹkan tí jumhurul ulama, ẹ̀ sọ pé sálàfo, ẹ̀ sọ Sálàfí o, ẹ̀ sọ wàhábíyà o, nǹkan tí ò lọ pẹ̀lú jumhurul ulama, Maliki, Shafi'i, Hanafi, Hanbali, tí ò lọ pẹ̀lú ẹ̀, èmi ò tún ṣe o, èmi ò tún ṣe bí ọmọ yìí ti ń tún ṣe. But àwọn yòókù mi wọ́n sọ pé ní tó bá ti jọ́ dín bẹ́ẹ̀ nìkan kan gbọ́dọ̀ tún ṣe mọ́. Ah, ǹjẹ́ wàá ní tún ṣe? Mo sọ fáwọn àgbàlagbà wa tó jẹ́ àgbàlagbà wa, bàbá ẹ mójútó yìí, ọmọ àwọn ò ní mójútó yìí, fi àwa lẹ̀ lórí mọ́nájì wa, ẹ̀yin náà máa lọ ní mọ́nájì yín. Ọlọ́run kó bá ń ṣe dáadáa fáwọn bàbá náà. Wọ́n ní àní bú yín lórí mọ́nájì tí yín, ẹ máa ṣe lọ, àmọ́ mọ́nájì tiwa náà ẹ máa bú wa. Wàláhì làzim, wàláhì làzim, mọ́nájì wọn wúlò, ó wúlò, ó padà wúlò fún súnà. Ọlọ́run kó bá ń san àwọn bàbá yẹn lẹ́san dáadáa. Bóòlù ṣe wúlò fún súnà nígbà tó ọ̀rọ̀ ṣẹlẹ̀ tó di pé a máa tẹnubá àbúrò rírà, tá a máa tẹnubá kínní, wàláhì ńgbà mi ọ̀sẹ̀ kan mo lè má sùn. Qiblatul ilm, mo lè má sùn. Qiblatul ilm, bàbá ẹ bá wa mójútó àárín wọn ni kò tí ì yá fún about 20 àbí 15 years. Gbà tó wá yá tí wọ́n wá sọ, ó dàbí pé wọ́n rí ègún yẹn kúrò lórí Qiblatul ilm. Ẹni tó wá sọ bó ti wá sọ, ẹnu gbogbo wa yóò gbà láti sọ bó ti sọ. Tèmi sì máa ń kọ lẹ́tà sí pé ah, ọsọ báyìí ọ̀ ní máa padà sí ibú láéláé. Àṣé ká máa farabalẹ̀ báwọn bàbá yìí ṣe ń wí, àṣé nàtíjà dáadáa ní òmùwá lóòótọ́. Èmi náà máa farabalẹ̀ láti sin lọ lẹ́ẹ̀fì rí àwọn nǹkan míì tí ó jáde fi Qiblatul ilmi náà ń dàkẹ́. Àfẹ̀tí bá rí i pé ó ti fẹ́ yàwọ́ tí àwọn ọmọ kan ní ìsìn náà ẹlẹ́fẹ́ ẹfẹ́ gbé àfa wa Al-Mujaddid ga, àmọ́ ẹwọ́sọ aṣọ àpọ́nlé obìnrin ẹ wá lọ síwájú rọ́bọ̀ síwájú kábàárì, àwọn kọrin àwọn àjò ìṣàlà àrọ̀ àṣẹ ìsìtìrákù díẹ̀. Àbáwọn tó ń lu bàǹdírì àwọn obìnrin, àbáwọn tó ń lu òkè sóbì, àrọ̀ àṣẹ ìsìtìrákù díẹ̀ kọ́nà kó sì forí jìn wá tí sálà bá wà lẹ́nu wa. Mo máa sọ fún gbogbo àwọn bàbá yẹn, tẹ́ ẹ bá rí mistake tí álímà yìí bá ṣe, bí ruwa bá ṣe, bí kútúbí bá ṣe, bẹ́ẹ̀ lómi bá ṣe, àhádáfù wa ni ẹ wò. Ẹ má wo zalatu lisani tó ń bọ́ lẹ́nu wa, àhádáfù wa ni ẹ wò. Tọ́ bá pe àwa náà ṣàkíyèsí, ó dáa, ó dáa fún wa káwa náà mọ̀ gbà kíyèsí. Sí àmì fún yín lórí kẹfìlì lọ sinmi. Ẹ dákun, ẹ jẹ́ àmọ́ tẹ̀lé uslubul hakim, uslubul hakim tá a bá fẹ́ ṣe wáàsí, tá a bá wá ṣe zallatu lisan, ẹ dákun, ẹ jẹ́ ká tètè padà, ká tètè padà. Mo fi bàbá wa kan ṣàpèjúwe, mo ní èyí tí ìlú rẹ̀ ń gbogbo Nàìjíríà yìí, zallatu kọ́lámì ṣẹlẹ̀ sí, a sì pé ṣàkíyèsí, ó sì tààrà ọjà, ó tún fi kọ́lámù tún ṣe, kò lè sí nù tàríìkì rẹ̀ ilal abad lẹ́yìn ìgbà tá a bá lọ tán pé ó sọ̀rọ̀ nǹkan báyìí, kò lè sí nù tàríìkì rẹ̀ kọ̀dùmọ́kìyà. Àmọ́ ẹni tí ò bá tààrà ọjà, wàláhì ó wà nù síjìlù rẹ̀ o. Ẹni tí ò bá tààrà ọjà ó wà nù síjìlù, kódà kó tààrà ọjà ní kọ̀kọ̀. Kí mo sọ nù nígbà tí mo ṣe tàlífù yẹn, pọ̀ bá ṣe tààrà ọjọ́ ní kọ̀kọ̀ láàrin wa àtọlọ́run bá rẹ̀ nù. Bọ̀fìlà alan táwọn èèyàn máa dé bá tó sì máa kọ́ sí, àfikọ́ ṣe tààrà ọjọ́ fìlà alan. Tá a bá ṣe mistake fìlà alan, ká ti tààrà ọjọ́ fìlà alan. Ọlọ́run kó gbà ní ẹ̀sìn fún wa. Ọlọ́run dákun má jẹ́ a jọra wa lójú. Ọlọ́run dákun má jẹ́ a jọra wa lójú. Ọlọ́run al-ikhlas, Ọlọ́run dákun kó fi ṣe ọ̀ṣọ́ fún gbogbo wa. Al-mutaba, Ọlọ́run kó fi ṣe ọ̀ṣọ́ fún gbogbo wa. Gbogbo àwọn bàbá yìí tí wọ́n wà nílé, wọ́n jagun ẹ̀sìn débi tí wọ́n jagun dénú làwa ti bá báyìí. Àwọn tí wọ́n ti lọ́nu wọn, Ọlọ́run kó kẹ́ wọn. Àwọn tí wọ́n ṣẹ́kù, Ọlọ́run dákun ẹ̀mí gígùn àtàlàáfíà kó ṣe fún wọn. Kó já jọ lo súnà, kó já jọ lò ó pẹ́. Ọlá títóbi Ọlọ́run, ọlá àjọ kan ṣoṣo rẹ̀. Tọ́ ẹni ẹfẹ́ wábì lọ́la ní bá mọ Aago tí ẹ wà bóyá mo tún ní wá pẹ́, àmọ́ sẹ́tẹ̀ ẹ̀rán mi ó di yàrá àmọ̀.
Alhamdulillah.
Fi salih ma kunna nurid insha Allah.
Inshallah, inshallah.
Qudiya al-amr. Wọ́n ti bàbá ti wà wọlé.
خلاص عجل.
وصلى الله وسلم على نبينا محمد.
Ọlọ́ba sọ̀rọ̀ wa ní ẹ̀sán lórí. A sì dúpẹ́ fọ́lọ́run ọba ìdí mo wá bẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ olówó ibi tí mo ti ní kàn ti lọ sí kí wọ́n gbọ́ ẹ̀kọ́ akílẹ̀ yìí. Ó yá mi fáwọn ìwà ẹ̀dá àwọn iṣẹ́ kan ló yẹ kí wọ́n ti ṣe. Àwọn ọ̀rọ̀ gbọ́rọ̀ yìí ti ń dùn wọn náà tí wọ́n Àwọn náà ṣáà ń gbọ́ olófà àwọn àlọ́ra tí wọ́n fi dé náà.
Àwọn náà fẹ́ gbọ́.
Inú wa dùn púpọ̀, pàtàkì jùlọ kàn sí àtẹ̀jẹ̀ tó wá fún gbogbo àwọn tá a jẹ́ shabab. Ọlọ́mọṣàjà lè lò ó, ọlọ́mọṣàjà ẹja sàmìjàmá, ọlọ́mọṣàjà lè lò ó. Àwọn bẹ́ẹ̀ tí wá fún wa náà sí àyè àwọn bàbá àgbàlagbà náà nílẹ̀ Yorùbá, yóò wù àwa náà pé káwa náà tiẹ̀ l'opportunity yìí, káwa náà sọ àwọn tiwa náà. Ẹ̀yà bàbá àgbàlagbà lè mọ́ ń pòwe o, ká ní ọwọ́ ọmọdé ò kò tó pẹpẹ, àgbàlagbà náà tó lè wọ àwọn kinní kan bẹ náà tó ṣe pé tá a bá tiẹ̀ ṣe náà tí wọ́n fojú ọmọ wò wá, tó yẹ kí wọ́n pè wá gbà míì, kódà kàn bá tiẹ̀ yá máa pè wá sí kọ̀rọ̀ pé èyí sì wọ́n náà tọ́ sí báyìí. Àwọn míì náà wá èyí tí wọ́n fi pè wá sẹ́yìn aláìka míì náà máa ń gbọ́ àkọ́kọ́ mi. Ẹlẹ́ẹ̀kejì, ìmíì náà ń bẹ mindset.
Èyí ò ti kó ń bẹ̀rẹ̀ ní ìsìn.
Kàràwọ̀ kó mọ̀ lọ ìgbà máa péjú àpọ̀ lọ́rọ̀ àlálùmọ̀ yìí gangan. Mindset pé àwọn ọmọ ẹ̀yẹ oníkinní kan ni wọ́n tán máa ń fi ń wò wá wọn. Kọ́dà káwọn àgbàlagbà náà jọ àyíṣọmọ bú sí wọn, àwọn náà bí wa. Wàláhì, bí mo ti wáyé nísìnyí, kò sí bẹ́ẹ̀ bí pàtàn mi bí mo ti yọ àlè yọ mọ̀lẹ́kàzíyà kò mẹ́, kò sí bá ti ṣe, kò sí yọ kú. Àmọ́ tó ń ti bẹ́ẹ̀ náà, àlálùmọ̀ inú mi dùn pé àlálùmọ̀ yìí làwọn ròyìn báyìí, àlálùmọ̀ yìí táwọn ròyìn báyìí má jamali uslubihi wa quwwati ardihi, tó ń ti bẹ́ẹ̀ a sì ráwọn tí wọ́n bọ́ ta bẹ́ẹ̀ àlálùmọ̀ yìí náà, ẹ̀mí ẹlòmíì tún mọ̀ bẹ́ẹ̀ bù, ẹ̀mí ẹlòmíì ti ń ṣépè fún àlálùmọ̀ yìí náà bí àfa àti yàgò bá sọ̀rọ̀ kíní kan bẹ tí mo ṣẹ́ni ṣe púpọ̀ tí ó bá bẹ̀rẹ̀ báyìí yóò kọ́ smile, ẹni kan bẹ tí mo ń rí ní mo sọ pé àfa ẹni tẹ́ mọ́ ẹ̀ sì bu díẹ̀ fún èmi náà, ẹ̀rín ní yóò fi máa ṣàlàyé ọ̀rọ̀, kò ní búyàn, kò ní ṣépè. Àmọ́ tó ti bẹ́ẹ̀ àmọ́ àwọn tí wọ́n wé láwà ní tí wọ́n tó ń ti láwà ní náà fi ṣépè bá làgbà yìí nílò ní wàyí náà sì tó ti bẹ́ẹ̀ máa jẹ́ mẹ́rin òṣùlùbì ẹ̀ta tó lọ ní òṣùlùbù láàrin wa tá a fi ṣe ìfàmì náà. Àlẹ́ àlùmọ̀ yìí náà mo mọ àwọn tó ti pàlẹ́ àlùmọ̀ yìí látàbújá. Àlẹ́ àlùmọ̀ yìí sọ fún mi àlejò tó sọ̀rọ̀ lọ́rọ̀ wa ni wa. Àwọn tí wọ́n ń bẹ́ẹ̀ di kéèsì tẹ̀mí lábújá, àwọn náà tún wà pé àwọn aláǹbẹ̀bì tí kútú bí o jẹ́ kó yìí pé àmọ́ ńgbà tá a kà tán ní títẹ̀ ní náà jọmọ́ pé òun náà láǹfààní tó ti sẹ́nu léyìí ibi apana rẹ̀ sí náà nù. Akramakumullah, òṣùlùbù náà gbà ní ọba ànábì náà ti ní òṣùlùbù tó àwọn mọ̀lẹ́bí ti sọ ní nǹkan mìíràn lọ́wọ́, àwọn káfíìn náà ti sọ ní nǹkan mìíràn lọ́wọ́. So àwọn míì náà gbẹnu wa náà, gbogbo wa náà kọ́ la fi bẹ́ẹ̀ ní òṣùlùbù ọ̀hún náà. Àmọ́ tọ̀ ní ta fẹ́ sọ ńgbà míì, àmọ́ mindset pẹ́lú mi náà ti ń fojú ọmọ búwò wá. Ẹlòmíì bí àkànrẹ́ làkànkọjá lọ bí àárí ni o, àkànkọjá lẹ́gbẹ̀ẹ́ òun náà kọjá ìjọ ìgbà ah sọ̀rọ̀ ní mi ká ẹgbẹ́ bí sáyé rí ni yóò ti gbé ẹ̀kọ́ ní mi o, kò sì lè ṣaláwọ̀ sí mi.
Sanusi lọ bá rí o ṣẹlẹ̀ sí Sanusi, ó ṣẹlẹ̀ sí Dr. Sanusi.
Tọ́ àkàrà Àbí kẹfẹ́ ní wá ní níta àgùn ògbésẹ̀ mi, ẹlòmíì ò ti máa fi ojú rẹ̀ wò wá.
Àbí kẹfẹ́ ní wá ní.
Irú àwa yìí náà Ọlọ́run ló mèpè tá a ti forí gbà lórí ọ̀rọ̀ àti ìdáwà àti wà sí náà tá a ọ̀tọ̀ ní tá a máa wí, ọ̀tọ̀ ní tí ẹlòmíì ló máa wí. Sọ̀rọ̀ yìí fẹ́ dàbí pé àlejò ó bú ọwọ́ àkàrà kó wọn láàyè tó pé iwájú àgbàlagbà o, onílé àdúgbò náà ti máa ń wọ̀rọ̀, onílé di ẹrú, àlejò náà sì di ọwọ́ ni. Àmọ́ Ọlọ́run bá tún gbogbo ẹ̀ ṣe, àwa táwa jọmọ Ọlọ́run tún wa ṣe, gbogbo àbá wa àgbàlagbà náà Ọlọ́run bá wa tún àwọn náà ṣe, kí gbogbo wa ká lè jọmọ gbé àwọn náà bí wa o, aláwọ̀ níbi tí wá sí o. Ẹni bí a bá ń wá kí gbogbo olúwa yóò parun, nǹkan pàṣẹ sí àdámọ̀ òun ni, aláìṣẹ́ sí àdámọ̀ ni wa. So bí a bá wá rò pé kí olúwa yóò parun, ẹgbà tí wọ́n jẹ́ ẹsẹ̀ mọ̀ pé wá ló kọ gbúmọ̀ pé wá tẹ̀kí fírí tí ẹ̀ lé míyàn kẹta kàfàrà ní wa. So ohun tí ẹnu mi dùn àtàwọn pọfẹsọ nísìn ọ̀rọ̀ Sheikh Adam alayhi rahmatullah, nígbà táwọn sọ pé àtàwọn kan sọ pé Sheikh Adam ní tán fi wọ́n ròyìn àwọn ibi tí ní àwọn ibi kan yìí wa ó pọ̀ gidigidi gan, ó pọ̀ gidigidi gan.
Ó
So kọ́lọ́n kó ṣàánú wa ni. So àwọn kìíní ti di pé ó ti di àfi ká máa fojú méjèèjì wo wò láti ṣàtúnṣe ọ̀nà méjèèjì.
Kútu bí ọ̀rọ̀ ń bọ̀ wá bẹ́ẹ̀.
Akramakumullah.
Wàláì, gbogbo tá a bá ní sùúrù, tá a bára balẹ̀, gbogbo ẹ̀ ó padà ní àtúnṣe. Tí ẹ̀ ní bàwádìí àtúnṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ah, Ìwọ ọ̀sẹ̀sẹ̀ máa ṣe wáàsí jàkákù sàkákù aláwù yasu, àṣẹ̀ṣẹ̀ máa ṣe wáàsí ráúkàyà ìlú, torí pé ọ̀rọ̀ ò tí ì jáde níbi tó ti yẹ kó jáde. Nígbà tọ́rọ̀ jáde níbi tó ti yẹ kó jáde, ẹni tó náà ti ṣe kọ́là tó jẹ́ mímbà ní jìlìdá tí ó tà ọjà lẹ́sẹ̀kẹsẹ̀ pé ní àwọn jẹ́ ń takò
Ó lẹ ẹni tí ń bẹnu tíra sàlátù rẹ̀, ó náà sì ń takò.
Ó sì takò.
Wọ́n náà bí bẹnu tíra sàlátù tiẹ̀ náà.
So kì í wá sẹ̀ kan ló ti jáde ńbẹ̀ mọ́, kì í sẹ̀ kan ká máa jọ àwọn àgbàlagbà tó wí o, ká máa jáde, ká máa lé orí ogun, máa búlúbúlú sẹ́nu, máa dà sẹ́nu, máa ṣe kinní kan. Kò lè ṣẹlẹ̀.
Inú ká,
Iná ló ka, kò lè ṣẹlẹ̀ mọ́, torí kí ni? Ó ti jáde níbi tó ti yẹ kó jáde. Máa ń sẹ́yìn tó wí tẹ́lẹ̀ o, ẹ̀yin lẹ̀ ń sọ tẹ́lẹ̀, irú yín ló ń sọ tẹ́lẹ̀. Nísìn ó ti wá jáde níbi tó ti yẹ kó jáde ni mo wá sọ fáwọn ògo Ìlọrin, ògo Ìlọrin o, àfa kan tó bá tún jáde ńlọrin tó ní àṣírí àgbàlagbà kan bẹ́ẹ̀ lé, ẹ tètè fọlọ́pàá mú o.
Kó má dáhùn tó bá fún lẹ́sìn wọ́n mọ̀ sọ.
Fọlọ́pàá mú, ẹ tètè fọlọ́pàá mú. Wọ́n ti sọ ọ̀sẹ̀ ti jáde níbi tó ti yẹ kó jáde. Bẹ́ẹ̀ nìkan bá sọ bẹ́ẹ̀ lọrin, èmi tẹ́mi ṣe kú mọ̀ pé mi èyí tí ń pariwo rẹ̀ pé ògo Ìlọrin, ẹ má jẹ́ ó jẹ́ pé àwọn nìkan lẹ́ẹ̀kan lẹ́ẹ̀ máa fọlọ́pàá mú, ẹ fọlọ́pàá mú. Ẹni lè lò ké sóbí ẹ máa kọ́kọ́ mú àwọn ọmọ òun ló ta pẹ̀rẹ̀ síwájú tí ń fọlá gbá wa kàtá ní social media yìí, kàtá ní social media. Àwọn ọmọ yìí, mo ní ọlọ́run ọmọ ibi tó máa ti rí ọba tó gbé kele rẹ̀ jáde ní títí yẹn lẹ́fíà. Wọ́n ti tó dàbá ìṣe tá àgbọ̀dọ̀ a sì ti sọ fáwọn àgbàlagbà wọn làwọn ṣiṣẹ́ lórí rẹ̀. Torí ẹ̀ làwọn òbí lè bá àwọn àgbàlagbà wọn, a lè yapa wọn, a lè bá wọn jà. So báwọn kan nù àwọn sàbábù ti ń fẹ́ pé máa ní wá kíní kan ọmọ ìyàwó náà làwọn àmọ́ yẹ, a lè takò wọn. Ara àǹfààní dáwà tó pọ̀ gidi gan lára wọn, tó pọ̀ gidi gan lára àwọn bàbá wọn. Wàláhì làzí dáwà làwa ní àní súntọ̀, àní súntọ̀. Èmi àti Dr. Asra àti Professor Akorede àti àwa bíi mélòó kan nígbà táwọn tí sàn tẹ́gùn sí wà bí àwọn alìmọ̀lẹ́, àwọn kútùbí náà, àwọn ńlọlẹ̀ Yorùbá káàkiri. Abádẹ́lù kan nílẹ̀ Yorùbá, wọ́n bá lóun ní Kùránì, wọn ní kíní kan, àwọn kan ní mọ́sálásí àti fẹ́ kírun ní à àwọn ní Kùránì tiwa nǹkan nǹkan. Lábá lọ bá àwọn ní ṣe bí Ìlọrin ẹ̀ máa wò kẹ́bílà tó di ẹni tó gbé wá lu wa, ọmọ Ìlọrin ní ṣe bí gbogbo Ìlọrin làfà ńlá. Níbo ni nílọrin? Ó bá júwe rẹ̀ fún wa lókè lè bẹ́ẹ̀. Wàláì, wọ́n ní Kùránì tiwọn, wọ́n sì ní bí àwọn tí ń ṣẹ̀ṣẹ̀ tiwọn. Lábá dé lọrin, èmi, Dr. Asra, Professor Akorede, lábá wá àdírẹ́sì yìí, lábá lọ bá bàbá náà ní àfihàn ìsẹ̀míà. Bàbá ló bá sì gbé Kùránì jáde, ó tó báyìí, wàláì, ó tó báyìí. Ah, lábá rí, lábá wù, àṣẹ interview, àjòkó bíi 30 minutes, lábá jáde. Kíláàsì ṣé alágbára lórí rẹ̀ ni? Alágbára kò sí sóńtọ̀ tẹ̀sẹ̀rẹ̀ ìyà lọ́wọ́ wa. Pálásì la kọrí sí. Bàbá oríire sì wà láyé ńgbà náà, rahimahullah. Wọ́n bá pè, wọ́n pè wá, wọ́n pè bàbá oríire, ah, justice. Àbá rò pé bàbá òní ẹ lọ pé wá ìgbà Kùránì. Rárá o, bàbá òsè báwọn wọ́n ṣe gẹ́gẹ́ báwọn adájọ́ tí wọ́n ń ṣe ni ní pẹ̀lẹ́ kùtù wá lónìí wá lọ́la. Kùránì wọn wá dàjà rí, wọ́n gbà Kùránì wọn lọ́wọ́ rẹ̀. Ṣé àwa lè ṣe yìí sáà lè pè é? So àǹfààní dáwà ló wà lára àwọn bàbá yẹn o. Ẹ má jà ṣe tàṣà dúdú púpọ̀ lórí wọn. Bàbá ṣe Islam, a gbọ́dọ̀ dákẹ́ o. Bàbá fi dákẹ́, ó di ìlú náà. Ẹ làdínà káfàrú mímbà ní Israel, a gbọ́dọ̀ dákẹ́ o. Àmọ́ àṣì pẹ̀lú làákàyè, pẹ̀lú làákàyè. Àǹfààní sóltọ̀ dàwíyà wà lọ́dọ̀ wọn. Gbàtí kan náà yẹn tó náà nígbà kan ó tutù bá ní ìsìn, Ọlọ́run sì forí jì gbogbo wa. Wọ́n ṣe pé wọ́n ṣe pé kẹ́ni wọ́n sì kíní lọrin, wọ́n sì wọ́n forí kanlẹ̀, wọ́n dọ̀bálẹ̀, wọ́n forí kanlẹ̀. Tá a sì rí lóòótọ́. Bàtà wa sì lọ pìlẹ̀ hikma wal adab. Jimá àjọ yẹn ló gbà tó tún ṣe. Pálásì ọba wa nílọrin yìí náà ni. Wọ́n ní àwọn òbẹ̀ wọn pé kí wọ́n máa ṣe gbogbo eléyìí ń ṣe àwọn aróko tó bá dé, wọ́n fẹ́ show respect, gáyà to respect. Àwọn sì ti máa ń fún wọn ní orientation kan tó wọlé. Àmọ́ pẹ̀lú ògùn ọlọ́ọ̀bẹ ṣe wá wáyé pẹ̀lú ládàbí, pẹ̀lú hikma, orientation yóò tún lọ. Wọ́n sì kọ́ lu àgbẹ̀ ṣe é rí àyípadà bẹ́ẹ̀ rí. Ọlọ́run jẹ́ pẹ́, ṣé Ọlọ́run jẹ́ pẹ́ fún ẹni tó jẹ́ wá sítọ̀ láàrin wa.
So ẹ já ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú àwọn àgbàlagbà, ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú àwọn àgbàlagbà. Gbogbo ẹ̀yin tẹ́ ń rò pé à ń lọ gbọ́dọ̀, kò sí nǹkan kan tó wà pa wá pọ̀. Bàbá wa kọ̀rọ̀ rahimahullah, àdọ́dọ̀ wọn, àdéwájú wọn, àdé gbogbo wọn báyìí. Ìjọ tó sọ kí sọ̀kan fún yẹn, àbúrò wa dókítà tó di dókítà yẹn sí oṣù wa ní wọ́n bá lọ pé àbá ṣe tàrífù àwọn dókítà Kakuri. Wọ́n Kakuri wọ́n àlọ́ tó dọ́lé aláró, ìwọ́n láláró ẹni tẹ̀mí lè pè ní àwa kì í náà ni àwa kì í. Ẹ dákun, kí wọ́n àwọn bàbá wọn rí wa, wọ́n mọ̀ lé wa dànù. Nǹkan wo là ń wá nínú tó yẹ kíjọba ó ṣe tá a lọ bá wọn tí wọn ò ní ṣe? Wọ́n ṣe é. Tó ẹ dákun, ẹ já wọn ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ sì jámù káwọn.
Wọ́n á èpè tí wọ́n ṣẹ́.
Àmín.
Àmín. Àmín.
Wọ́n gbà lórí àìdá Ọlọ́run tó ṣe lé yìí.
Àmín. Àmín. Àmín.
Ọlọ́run bá ṣàánú.
Àmín.
Ọlọ́run bá tàlàáfíà.
Àmín.
Iṣẹ́ tẹ̀ ṣe, Ọlọ́run bá ní yóò fi gbé sókè.
Àmín.
Ẹni lọlẹ̀.
Àmín.
Ọlọ́run bá ṣàánú.
Àmín.
Ọlọ́run bá ṣàánú. Ọlọ́run bá ṣàánú. Bọ́ọ̀ bá ṣàánú àwọn eléyìí, kò sí dá o. Kọ́lọ̀ wọ́n dá kó sì dá. Kó sì máa dùn. Láì tó kàn lọ. Dá Muhammad
Sallallahu alaihi wasallam.
Wọ́n kì wọ́n pa.
Àmín.
Wọ́n kì í pa.
Àmín.
Wọ́n kì í pa.
Àmín.
Iṣẹ́ tẹ́ gbé dání, iṣẹ́ dáadáa ni. Ọ̀nà tẹ́ gbé dání, ọ̀nà dáadáa ni. Wọ́n wá ní tètè gbà á.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ò tètè gbà fáà níbi Àmọ́ lọ́wọ́ wá gbà fún yín.
Sallallahu alaihi wasallam.
Àmín.
Wọ́n ti gbà á parí. تقبل منا إنك أنت السميع العليم. تب علينا إنك أنت التواب الرحيم. ولا تزغ قلوبنا بعد إذ هديتنا كما إنك أنت الوهاب.
Àmín. Àmín. Àmín.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
Àmín.
سبحان ربك رب العزة عما يصفون.
Salam salam.
Ẹ̀dẹ̀ kan mọ́ wọn wà.
Ẹ̀yọ́kùnlá. Sá.
Okay.